Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ẹ má worry, máa play fúnṣu ọmọ ẹ fún yín. Mo dẹ̀ fẹ́ play ẹ̀ sí. Ẹ wò, ẹ wo ọmọ tó ní yóò ń ṣẹ̀sìn awọ́rò. Ẹ wò, òun ló wà lọ́ndà Naija Today. Òun rèé, òun ló wà lábẹ́ Naija Today. Mo ní gbogbo details, account details ẹ, gbogbo ẹ̀ mo ní lọ́wọ́. Òun nìyẹn o, ọmọ tó ní diamond merchant, ó ń ṣẹ̀sìn awọ́rò. Má worry, I too fine. Ẹ
Pè ní Tósìn, mo gbọ́ VN ẹ lánàá.
Ẹ máa gbọ́.
Mo ti Mo mú òṣì tó ń pè ní Tósìn.
Ṣe rí? Ṣé ń gbọ́?
Mo gbọ́ VN ẹ lánàá.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́.
Mo ti ń ṣe voice note tó ti ń ta sí mi tipẹ́.
Ṣe gbọ́?
But I don't know you. Mo lánàá yẹn.
Ṣe rí pé Tósìn yìí ò gbé wá online, ìyẹn ò bú ní Facebook, ìyẹn ò bú lẹ́niwẹ̀ẹ́. Ṣe rí pé bẹ́ẹ̀ ní ṣe rí pé ohun tí wọn ò lè gbà náà ń ṣe fún yàn? Bí ọdún tí ọmọ òkókó bá wá fún ẹ lọ fún ọmọ òòjọ́ tó bá ṣe ṣóò fún ẹ dúró tán, in as much tí ò bá ti ń ṣèwọ ló kọ́kọ́ wá fún wọn. Torí Gistlover tó bá ó sì ń bọ̀ wá lo pásítọ̀ o, ó sì ń bọ̀ wá lo àwọn mùsùlùmí, àwọn àfáà, wọ́n pọ̀ nù ẹgbẹ́ olórí burúkú wọn yẹn. Ẹ gbọ́ o, ẹ máa gbọ́.
Wọ́n fún mi ní picture ẹ̀, wọ́n dẹ̀ fún mi ní mo ṣe update ẹ̀ sórí Facebook page.
Ṣẹ gbọ́? Ẹ máa gbọ́.
Wọ́n mú òṣì tó ń pè ní Tósìn. Mo gbọ́ VN ẹ lánàá. Mo ti ń ṣe voice note tó ti ń ta sí mi tipẹ́. But I don't know you. But lánàá yẹn mo ní kán fún mi ní picture ẹ̀.
Ẹ wo orí ọmọ tí ó ṣẹ̀sìn o.
Sórí Facebook page mi. Pé mo ń bọ̀ fún ẹ nínú.
Ṣẹ gbọ́?
Now listen to me.
Ṣẹ gbọ́?
Ó ní mo wà ní Nàìjíríà, ó ní kó wo bí irun mi ṣe rí. Ó rún mi dáadáa, mo lọ́ọ̀kẹ́ ni.
Ṣe rẹni tó léèyàn ṣẹ̀sìn àwọ̀ rẹ̀? Ṣẹ gbọ́? Ó lóun kàn gbọ́ voice note èèyàn kan, ó dẹ̀ nìkan lọ wá picture ẹ̀ wá, ó lóun wá post ẹ̀ sí Facebook òun àti Instagram àti TikTok. Ṣé rí bí ó ṣe wà yìí? Kí n tó wá fún wọn, máa lọ gbá research wọn. Nǹkan tó máa ń ṣe fún yàn, òun ni máa ń fún wọn jẹ padà. So tán bá gbèrú eléyìí fún ẹ, wọ́n ní má dá lọ́mọ yẹn, onídọ̀tí ni. Bíọ́dún, Bíọ́dún kò ń ṣe onídọ̀tí o. Ó gbọ́ mi, ọgbọ́n ni wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni o. Wọ́n fẹ́ sọ ìwà àtọkọ ẹ, wọ́n fẹ́ sọ yín dolórí burúkú ni o. Ó gbọ́ mi? Sórí sìn, ó léèyàn kan sọ pé Nàìjíríà lòún wà, pé òun ò ṣerun. Ó dẹ̀ tí ẹni yóò bú o, ẹni ò ṣe ṣòfò, ó dẹ̀ tètòrí ẹ̀. Ẹ realtor, estate developer, gold merchant, fabric distributor, mega fashion designer, automobile mogul, social media sanitizer, community builder. Ó ṣe ah, asáàmù love ele. Ṣe rí o, èèyàn yẹn ò ṣe ṣó, ẹni yẹn ò post yẹ o, ẹni yẹn ò dárúkọ ẹ o, ó dẹ̀ lọ gbé fọ́tò ẹ. Ẹ já gbọ́n nǹkan tó sọ fẹ́ ni.
Torí kó dẹ̀ ẹ̀ṣẹ̀ jẹ́ new look.
Ṣé ti gbọ́? Ṣé ti rí?
And as you can see, it is very beautiful.
Ẹ ti rí? Ẹ gbọ́? Ṣé ń gbọ́?
Ìyẹn lọ bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ẹni tó sọ wípé realtor, odidi realtor, estate developer, gold merchant, tó sọ pé ó ṣẹ̀sín nìyẹn o. Ẹ máa wo o, ẹ máa wo.
Nípa wo bí mo ṣe rí rìnṣìnrìnṣìn.
Ẹ rí.
Okay, thank you. That is why I am a hungry blogger tẹ máa ń pè mí.
Ẹ ti rí.
So don't worry. Fi mí sílẹ̀ with my rìnṣìnrìnṣìn. Mo fẹ́ kó wá sí Nàìjíríà kí n wo
Ṣùgbọ́n ó lóun fẹ́ kẹ́ni ẹ wá sí Nàìjíríà, máa gbọ́.
bó ṣe máa rí.
Ṣùgbọ́n.
Ìyẹn tún lọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n.
Ó ní kán wo ẹnu ọ̀nà yàrá mi. Ó ní kán wo àwọn ilẹ̀kùn ayé àtijọ́.
Ṣùgbọ́n, ṣẹgbọ́.
Èmi ò kàn ń ṣèyàn tó máa máa post nǹkan sórí social.
Ṣé ẹ rẹ́ ni tó ń sọ wípé ẹ ṣe rí ilẹ̀kùn ayé àtijọ́? Ṣé ẹ rẹ́ ni tó ń sọ wípé Lizzy, ẹ̀yin èèyàn ẹjọ́, bírú Lizzy bá ṣẹ̀sìn àwọ̀rò, tètè copy irú ẹ̀sìn yẹn. Option méjì ni: ìzídà kó ṣẹ̀sìn àwọ̀rò kó lówó lọ́wọ́, ọkọ̀ pọ́ọ̀ṣì fún Gistlover àti Esabod kó tálíkà. Ẹ kú mọ iye àwọn èèyàn tó jẹ́ pọ́n mighty tẹ́lẹ̀ nú ayé, tẹ́sábọ̀dù jẹ́ ká má rí wọn mọ́nú ayé lẹ́nìí, wọ́n pọ́ọ̀ṣì débẹ̀ ni o. Sórí ẹ̀sìn awọ́rò yẹn gangan, ẹ̀sìn awọ́rò yẹn gan ló pè é, torí ẹ̀sìn awọ́rò yẹn, tọ́wọ́ bá ti dun Gistlover àti Esabod àtàwọn blackmailer, wọ́n á wá sọ fún victim tó ń nà wọ́n, wọ́n ló ń ṣẹ̀sìn awọ́rò. Mo ti fún ẹ ní enough material, mo ti fún ẹ, ó yẹ, mo ti fún ẹ ní enough material.
Ẹ̀ ìtókù wà lọ́wọ́ ẹ̀. But me, Bíọ́dún, for the fact that lọ́jọ́ birthday mi, mo rí bọ́n ṣe attack ẹ and you did not remove that picture, I will be here for you. For the fact wípé ńgbà tí mo joyè, tí à ń ṣe party ní Oriental, mo bojú ẹ̀yìn báyìí, Bíọ́dún, mo dẹ̀ rí ẹ, Bíọ́dún, lórí social media yìí. Àfi tán bá lọ bẹ́ẹ̀ parí ìjà as usual, àbí tán bá ní kó wá takò wá sọ pé k'anybody má gbèjà ẹ̀, torọ́ máa wá tàn ẹ́ wá ní Lizzy fẹ́ fi ẹ́ máa pawó. Lizzy máa èmi gangan gan tí mo dẹ̀ ń dálẹ̀ ń bí, ó ń fún mi ní views ju case ẹ lọ. Wàá rí i pé ọ̀rọ̀ ẹ tí mo sọ nísìnyí, mo sọ̀rọ̀ ìgbéyàwó mi 80%, ọ̀rọ̀ tiẹ̀ 20%, because I'm not a blackmailer, I'm not a destroyer. Ìwọ tó bá fẹ́ kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀, gbé sórí ìgbésí ayé tiẹ̀ náà, fi gbáǹdì, fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Wọ́n máa wá tàn ẹ́, á ní à Lizzy fẹ́ lu ẹni, Lizzy fẹ́ máa fi kíní ẹ fẹ́ fi gba crowd, ẹ fẹ́ ṣe gan tàn ẹni, wọ́n fẹ́ mú ẹ má bẹ́ kán lè yẹn lọ́rùn pa ni. Bíọ́dún, wò mí, tó bá ṣe mí lóore, mi ò ní gbàgbé. Tó bá dẹ̀ ṣaburú fún mi, mi ò ní gbàgbé. In as much ní Oriental tí mo bojú wẹ̀yìn, Bíọ́dún, tí mo rí ẹ, I will be here. Ìgbéyàwó ẹ ò ní túká, iṣẹ́ ò ní bàjẹ́, ayé ò ní dàrú. And majorly because of your children. Your children, they've lived a very good life. They've added value to the society. Bíọ́dún, majorly because of your two children that lived a very good life, a very decent life. Your children have never lived a competitive or destructive life on social media. They've never come to this social media láti ṣe aburú. Bíọ́dún, I will be here always. Yes, I will be here for you. Èmi ò dẹ̀ ń dàyàn àfi tó bá dà mí. Tán bá bá yín lọ parí ìjà, ìwọ àti Gistlover tán mú yín wọlé bá yín parí ìjà, so be it, I don't care. In fact, ìwọ àti ẹ lè máa rẹ́rìn tó bá ń wá fún ẹ, má dẹ̀ máa dúró. O ti rí tí o ti máa bá mi jẹ̀mí, á dẹ̀ máa gbèjà ẹ, torí mo mọ̀ pé gbà ìmọ̀ ni àwọn kan ní ò jáde ńgbà tán ni mo jalè ní Ìdúmọ̀tà. Ẹ ṣáà gbọ́ tó lóun náà sanwó fún Gistlover. Ẹ mọ bí Gistlover ṣe ti máa bóyá ti máa type sí gbogbo wọn. Ẹ dẹ̀ rí pé Gistlover gangan ló gbé sórí yẹn. So báwo lẹ ṣe fẹ́ kó wá defend mi? Gbogbo wọn wà under bondage Gistlover. Èmi ò fẹjọ́ ṣègbè, ọ̀rẹ́ ẹjọ́ wà lọ́rùn. Èmi ò ń ṣèkà o, mi ń ṣèkà. Tó bá jẹ́ irú party mi lórí ẹ̀ńtà yẹn tí ò bá wá is another ball game. Tó bá jẹ́ pé irú ìgbà tí mò ń ṣe birthday tóun náà yọ fọ́tò mi, ah, ẹ mọ̀ pé ìtumọ̀ yọ fọ́tò ẹni wípé, ìtumọ̀ yọ fọ́tò ẹni pé, ah, Lizzy, jọ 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 jọ, mi lè ti torí ẹ fo gọ́tà, èmi náà ní lè fo fence fún. Ó ti yé tó ẹ pé bí ọdún yọ picture mi lọ́jọ́ bẹ́ẹ̀, ẹ rí i pé Gistlover mọ̀ pé òun bọ̀ wá fún ọpẹ́ ẹran wọn, ẹran òun ni wọ́n. Òun lẹ ṣe rí pé tó bá ti má ṣe birthday, ó máa máa lọ attack gbogbo wọn, á máa lọ bá wọn ní DM pé kán yọ fọ́tò mi, á máa ra fake pity pẹ̀lú rọ́. Bíọ́dún did never remove my picture. And at Oriental, ẹ má gbàgbé pé mi ti attend the party Bíọ́dún rí in history of my life, and Bíọ́dún did not consider that. Bíọ́dún came for my own party. So mo máa fi social media yìí máa fi ṣe balance gbèsè tí mo jẹ Bíọ́dún, party Bíọ́dún tí mi ò wá rí. Ó sì yẹn. So Bíọ́dún, mi rí jù bẹ́ẹ̀ lọ. Ó ṣe darling, ọlọ́wà bá mi dìẹ́ mú wà kéré oko délé òní tàjò gbé sájò. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ralẹ̀ lọ́wọ́ wa, California Paradise City. Èwo lélẹ̀? Ah, ṣé olórí burúkú eléyìí? Ẹ filẹ̀, ẹ filẹ̀ fún mi. Ikú ló máa pa ẹ́ wà láìtàláì tó bá gbé ẹ sí láàrin 41 days, o ò ní jára ayé mọ́. Fún mi Justina, àdàbí tó bá jẹ́ pé èmi mo kọ́kọ́ wá fún ẹ. Mò ń bọ̀, màá dẹ̀ ṣèkà fún ẹ nísìn. Mò ń bọ̀, màá ṣèkà fún ẹ nísìn, màá dẹ̀ ṣèkà fún ẹ nísìn fún pé mo rí ẹ lórí péjì mi. Màá dẹ̀ ṣèkà fún ẹ.
Dá kórìí ìyá ẹ fẹ́ burú ṣá. Àbúrò pé mo bá yín ṣe àbẹ́mi jọ bí ọdún tó ń pe Jésù fún yín. Ayé ìyá ẹ máa bàjẹ́ sísìn. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kọ́ yẹrẹ alápò bàbá mi wò ó, wà wòrán ọmọ yìí, ṣé mo kọ́kọ́ wá fún bá mi wò ó. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, àwòrán ẹ̀ mo gbé sílẹ̀, òun lélẹ̀ ìhó rèé. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, bá mi wò ó. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, bá mi wò ó, bá mi wò àwòrán ẹ̀. Mo bẹ́ẹ̀ jẹ, mo bẹ́ẹ̀ mu. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrẹ alápò, mo bẹ́ẹ̀ jẹ o. Wà wòrán ọmọ yìí, ṣé mo kọ́kọ́ wá fún àbúrò ló kọ́kọ́ wá fún mi? Ilẹ̀ ọ̀gẹ́rẹ́, bá wò wá. Tó bá jẹ́ pé òun ló kọ́kọ́ wá fún mi, àwòrán rẹ̀ ọ̀gẹ́rẹ́, àwòrán ẹ̀ ni mo gbé ilẹ̀ òun rèé. Ọ̀gẹ́rẹ́, ohun ẹ̀ nìyẹn. Tó ló kọ́kọ́ wá fún mi àbí mo kọ́kọ́ wá fún mi? Báyìí pé òun ló kọ́kọ́ wá fún mi, ẹ gbà bọ̀dé fún ẹ, jẹ́ kára ni, ẹ má jẹ́ kó rálá mi. Gbogbo ibi tó bá ń jẹ́ ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbà ní tó fẹ́ ṣe láàánú, ẹ jẹ́ kó máa pàdé àgbákò tó ju tẹ̀lé lọ. Ẹ jẹ́ kó máa pàdé àgbákò tó jẹ́ ìwọ̀n lọ. Ẹ ó sì oúnjẹ ẹ ilẹ̀ ẹ ti mọ orúkọ ẹ láàrin èyí sí 41 days, ẹ jẹ́ kó dẹrùn ọ̀gbàgbé, ẹ jẹ́ kó dẹrùn ọ̀gbàgbé. Ilẹ̀, mo fún ẹ jẹ o, mo bẹ́ẹ̀ mu, mo bẹ́ẹ̀ jẹ, bá mi gbà bẹ́ẹ̀, àṣẹ, bá mi gbà gbé padà sínú ilé. Ṣé o ṣe period? Ṣé o ṣe period? Àṣẹ mi níwá ẹtì, ó ṣe ó ṣe kóṣe kóṣe ní tìlá kọ̀ṣẹ. Bẹ́ẹ̀ ni, àṣẹ, ó ṣe ọkùnrin ti ó ṣe period àbí dá padà sínú ilé. Ayé yìí ẹ̀ máa bàjẹ́. Àbúrò pé mò ń bẹ ṣeré ni, ogun máa pẹ́ dànù. Olóhùn jẹ́ fún máì tìjọ sínà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tí ayé yìí ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Tí n bá mú ẹ, ikú tiẹ̀ ti pa already. Orí nǹkan tí Dọ̀kasì dà, orí nǹkan tí bí ẹ Sọjí dà, orí nǹkan tí Gistlover dà, orí báyìí Gistlover ṣe ń bàjẹ́, orí bóyá ń ṣẹ̀ṣẹ̀ ojú gbogbo ayé ti mọ̀. I'm not joking with you. You come, I won't come for you. You come for me, ikú pa ẹ́. Ó wo fìrì, ó kú fìrì. I'm not here, I'm not here. Mi ò mẹ́wàá yìí, mo ti sọ fún yín, ikú pa ẹ́. I'm not joking with you. Ẹ ti if government cannot do something, àwa máa ṣe nǹkan fún yín bí máa ṣe kíní yẹn fún ẹ, máa gbé ẹ débẹ̀ wọ́ọ̀kẹ́. Ó máa ṣòfò ẹ̀mí ni, ó máa fọjọ́ lọ́jọ́ kan dúkú ni. Ó ti pẹ́ tó ti ń wá fún mi. Ọlọ́wà bá títí ẹ jẹ́, àbó ṣí èrè ṣá, àbó rò pé mi jẹ́ àwọn tó wá ń pe Jésù bí. Máa bá tiẹ̀ jẹ́ dànù. Ọlọ́wà bá tiẹ̀ jẹ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ bá tiẹ̀ jẹ́. Ìwọ kẹ̀ alórúkọ ẹ, mo ní phone number ẹ, mo l'account details ẹ. Ogun máa pààyè ẹ̀ dànù. I no dey do police, I no dey do police, I no dey do station. I don tell you, me, I no dey do police, I no dey do station, I no dey do court. You come, I serve you. You come, I go serve you. I go serve. Bó e wà yẹn, ilẹ̀ á ní ẹ lára, bó yá wèrè. Ah, ara ń kan Gaza. Ah, Àyìnkẹ́, ah, àwọn olórí burúkú ọmọ tí ò bá ti pé Gistlover bá society wa jẹ́, ṣó yẹ kó lórí burúkú ọmọ ilé ẹ̀ rírun ẹni ẹ rírun ọmọ yẹn, ẹ̀rọ ọmọ olórí burúkú, ọmọ tó ń gbélé àlàpà, ọmọ tí yẹ òṣòrí olórí burúkú, báwọn tó ń ṣògùn owó ṣe lọ lò yẹ nìyẹn. Wọ́n gé orí ìyá wọ́n gé orí ìyá lékiri lékiri ní olórí burúkú ọmọ. If not for Gistlover tó bá society wa jẹ́, tó fún yín ní liver, ha, ó lè rí mi lójú ìyá ẹ̀. Gistlover gan olórí burúkú. Gistlover àwáyé máa ṣe tó máa fojú sunkún gbogbo ọmọ ẹ̀, tó máa ṣẹ̀sín jù báyìí lọ́tàyẹ̀ máa bàjẹ́. Gistlover gan ò gbọ́dọ̀ pàdé mi kó dún fínkì, ayé ẹ̀yẹ́ ẹ̀ máa bàjẹ́. O pé mi bá yín ṣe dá, o pé mi jọ àwọn máa gbé Jésù wá bí abó ṣí èrè wo lórí burúkú ọmọ òfò. Àbẹ́ẹ̀rí èmi ti wá fóun lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀run á ba tiẹ̀ jẹ́, àwọn tó nílé ayé á ba tiẹ̀ jẹ́ fún mi. Ìran ìgbín, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ní wọ́n kò lè bá mọ̀, mo l'account details ẹ lọ́wọ́. Bó èmi ò ń ṣe ọlọ́pàá, èmi ò ń ṣe court work ẹ̀. Òtútù òtútù ikú á mú ẹ, wọ́n á máa rù ẹ́ kiri ni. Ó lọ bèrè ayé lọ́wọ́ Gistlover, lọ bí léèrè pé àìsàn mélòó ló wà lára ẹ̀, is uncountable. Lọ bèrè, wọkọ̀ lọ bèrè, ìwọ lọ bèrè. Phone number ọmọ yẹn ó sì wà ńlẹ̀ náà at account details ẹ̀. Send mi ní phone number.
Send mi ní phone number àti full name ẹ̀. Máa parí iṣẹ́ lálẹ́ torí mo ti ṣí nǹkan kan lẹ́sìn òru aago 1 ni máa parí iṣẹ́ yẹn. Kátẹ́gùn ikú kọ́kọ́ lọ fẹ́, kọ́kọ́ lọ fẹ́ lù ná. Sáré fún mi, fún mi, fún mi. Èèyàn kan sọ pé, "Are you acting?" Mo ti gbọ́, ìwọ wá fún mi kí n ṣe kinní yẹn fún ẹ. Lọ́bẹ̀ lọ́wọ́ Esabod. Esabod sọ pé it's not acting. Lọ́bẹ̀ lọ́wọ́ Dorcas, lọ́bẹ̀ lọ́wọ́ Sọjí, lọ́bẹ̀ lọ́wọ́ ara Tom Jones pé nǹkan tí mo ṣe yẹn ṣacting ni. Ah. Lọ béèrè lọ́wọ́, go to Tom Jones. I no dey see social media na una dey cruise. As una dey cruise, me sef I dey cruise. Na cruise. Ó bá fọ̀rọ̀ mi lọ cruise, wàá fi kú cruise, kò kàn mí. Ó ti sú àwọn ọ̀yá ẹ nìyẹn. Ó mọ̀ pé àjọ tó ti wá fún mi láyé ẹ ti bàjẹ́. Ṣé o mọ̀ pé Libya ló wà tó fi wá fún mi? Bó ṣe dèrò Nàìjíríà, o ò mọ̀. Ṣé o mọ̀ ọmọ tó tì mọ́lé, ọmọ tó wà lẹ́wọ̀n ní Libya ẹ̀, wọ́n wá lọ post old video ẹ̀ bẹ́ẹ̀ tó ti já ọmọ ẹ̀ sì wà lẹ́wọ̀n. Ẹ̀yẹ máa wá wá fi mí gba cruise kí wọ́n fi kú gba cruise. Lọ béèrè, lọ béèrè lọ́wọ́ Àbíkẹ́ Reality, lọ béèrè lọ́wọ́ ilé sílé, lọ béèrè, lọ béèrè, lọ béèrè lọ́wọ́ ilé sílé. Tí ò bá sí ìyá ilé sílé, á ti sọdá tipẹ́. Ilé sílé, lọ béèrè. Gbogbo yín, gbogbo yín tẹ máa wá fún mi, gbogbo yín mo ní picture yín. Gbogbo yín pátá ni mo ní picture yín. A dẹ̀ máa fi ẹ̀mí ṣe ètùtù fún èmi àtàwọn ọmọ mi àtọkọ mi. Yasin, I'm not joking o. I don't have mercy for blackmailers. I won't come for you, don't come for me. Tẹnu bá yún ẹ, gbé sórí ìyá ẹ, bọ́n ṣe bí àwọn tó ṣògùn owó ṣe pàyà ẹ, gbé wá síbí. Ó ti yẹ òótọ́ ọ̀rọ̀ làwa gbé dúró síbí. Olórí burúkú ṣọ̀gbọ́n pé kú ìyá ẹ̀, wọ́n sọ fún mi ẹ ìwọ olórí burúkú ọmọ tán deport láti Libya, tó ń gbélé àgànràn di òun gbélé alámọ̀, ó wá sọ pé ẹ ẹ̀sìn awọ́rò. Olórí burúkú ọmọ, voice note tèmi àti chat mi pẹ̀lú àṣàmì egun lẹ̀sìn awọ́rò lọ́dọ̀ ìyá ẹ̀. Ó ronú kó ọmọ ẹ máa dá òkú ìyá ẹ padà. Àwọn tó gé ìyá ẹ lékiri lékiri, ó mọye bá ṣí èlò náà ta bá ṣí ìyá ẹ. Ó ti ẹ̀bẹ̀ wọn bó jẹ́ méjì kẹrí ń sin. Ọlọ́run á ba tiẹ̀ jẹ́. Ń bá mú ìyá ẹ, mo bẹ̀ ṣe àwọn ẹlẹ́pẹ̀ dà ń bá rí ẹ. Ó bá jáde fún mi ní TikTok, máa ń wọ́n ẹlẹ́pẹ̀, máa fẹ́ dángun wò. Ó mọ̀ pé tí n bá wọ́n ẹlẹ́pẹ̀, máa study ẹ bóyá ó ti ṣiṣẹ́, because tí n bá wọ́n ẹlẹ́pẹ̀, mo máa jẹ́jẹ́. Tó bá ti ṣiṣẹ́, máa lọ sun ẹ̀jẹ̀ mi. Èmi ẹ jẹ́ kó ṣí yín dànù. Àwa ń kọ́lé ni o, à ń kọ́lé, à ń wọṣọ, à ń ṣe dáadáa. Wá wá fún mi tó níwọ̀ kan ẹnu ẹnu yún ya ẹ, àbólórí burúkú ni ìyá ẹ. Ìgbín òkè rìn kó pàdé aláàánú náà, ìran ìjàpá òkè rìn kó pàdé aláàánú. Àbó ti pàdé aláàánú ni. Ẹ ṣá ẹ o, ẹ fún mi gbogbo ẹ. Phone number rèé náà, full name ẹ rèé, account details ẹ rèé náà. Ó ti gbàgbé pa níní. Guys, gbogbo agbára táwa ní àwa fi ń ṣoore ni. Bákan méjì ni, tó bá ṣoore fún mi, máa ṣoore fún ẹ. Bó bá ti ṣe mí láburú, èmi náà fi ẹ́ dán nǹkan wò. Òjò bẹ́ẹ̀ lè máa sáré fi ẹ́ dán nǹkan wò. Nǹkan tí mo ra ṣe ń sin jọ́ tí mo ṣe fẹ́ sábọ̀dù ẹni ẹ kíní ẹsẹ̀ lọmọ ẹ sábọ̀ fi rìn láti Dublin dé Nàìjíríà. Lọ bèrè, ẹsẹ̀ ẹsẹ̀ ló fi rìn. Ẹ máa bú ẹ máa. Èmi ò ń ṣe Jésù bí báyìí. In the name of Jesus, this lover, you will be exposed. Àbí kí ló pè mí pẹ̀lú kó wá, àbí kó kú dànù, this lover? Ṣó kí ló dé? Ṣáwa nìkan ni ọmọ inú wa ló ṣe social media? Ah ah. Ẹ̀yin ò rí social media ẹ fi polówó, ẹ fi ṣe nǹkan oríire, àfi ìka, àfi ìka lójoojúmọ́. Ah, àfi ìka. Ẹ gbà mí, èmi ò máa ríro àwọn Yorùbá wa rí o. Hey. Ẹni tó ṣe Facebook sí, ẹni tó ṣe Facebook is the richest in the world. Ìwọ tó ń lò ó, ò ń gbélé alámọ̀, ó wá ń sọ̀rọ̀ sí ẹni tó jù ẹ lọ, ò ní jẹ́ èèyàn. Yasin, Yasin, ṣé kò fọ́n ni? Ẹjọ́ ẹni tó dá Facebook lẹ̀, ṣé kò gbójú ẹ̀ síta? Àríyàwó àtọmọ ẹ̀. Ẹ bá bèè lọ́wọ́ Gistlover pé kí ló dé tí ò ṣe gbójú tiẹ̀ síta. Wàláì ṣùgbọ́n mi, I won't come for you, don't come for me. Ẹ jẹ́ n fi ilẹ̀. Love you guys. Wo tí n bá máa parí iṣẹ́ lálẹ́ yìí, phone number, orúkọ ẹ, gbogbo ẹ ti wà ń bí lórí. Kí n tó wá fún ẹ, máa ti fi ẹ lẹ̀ pé wà ó máa ṣorí burúkú kú ni.
Ẹ ọmọ Anamáyọ̀wá ẹ̀sìn awọ́rò sórí ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀ Àṣàmẹ́gun, ẹ̀yin lẹ máa jẹyà jù. Ẹ Fúnmi Mighty Justina, na so you waka come here to receive your alo. Ti pẹ́ tó ti ń blog mi, ti pẹ́ lójú wọn bí kán máa bú Bíọ́dún lọ ní káwọn máa gba monetization, kán máa kẹnu bọ̀rọ̀ Bíọ́dún lẹ́yìn pé ẹ fẹ́ fún wa ní tó máa jẹ́ ká ní ìlọsíwájú nílẹ̀ Yorùbá. No celebrity, no celebrity tó jẹ́ èèyàn mi, scandal will be allowed here. Gistlover lọ lè lọ blog àwọn tó kù, àwọn tó bá ti rí bí àwọn tó rí pọ́n yọ fọ́tò mi, àwọn tó rí pà kí n kíra, àwọn tó rí pọ́n ti ṣèkà sí mi, o lè lọ bá wọn. Ó ti yẹ àwọn tó betray mi, o lè lọ bá wọn. Ẹni tó wà pẹ̀lú mi, ah, Gistlover máa parí iṣẹ́ lálẹ́ náà, iṣẹ́ máa kún iṣẹ́ lálẹ́. Ó mọ̀ pé gbà táṣà mẹ́gun wá fún mi, mo ti ródàn tiẹ̀, ó ní ṣẹ̀sìn kẹ̀. Ó gbọ́dọ̀ ṣẹ̀sìn, ó gbọ́dọ̀ jáde wá ṣẹ̀sìn, orí kò ń ṣẹ̀sìn báyìí. Who is Àṣàmẹ́gun? À ẹ̀yẹn lọ jókòó. Fọláṣadé, màá rí yín létà. Bíọ́dún má gbàgbé o, Bíọ́dún má gbàgbé. Mo wá online, mo wá gbé ẹ débẹ̀, mi ò fẹ́ pè ẹ lẹ́yìn láti gbé ẹ débẹ̀. Di ọkọ ẹ mú o, bẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ tó bá fọkọ ẹ lẹ̀. Bọ̀dá tẹ bá fi Bíọ́dún lẹ̀, Gistlover ṣì ń bọ̀ wá gbé yín ṣe yẹ̀yẹ́ yín méjèèjì. For that reason, stick together for life, and I pray for two of you pé ikú ò ní yá yín, àrùn ò ní yá yín. And for those of you tẹ́ jẹ́ single mother, open your heart for love. Open your heart for love. Stop dwelling in the past. Dwelling in the past ò ní jẹ́ orọ́ náà lọ. Ó ti yé? And go, if you don't have a job, go and get a job. Dẹ̀ má tẹ̀lé àwọn tó ń parọ́ lórí social media, orí páyé wọn ò dáa, wọn ò jẹ́ nǹkan kan, wọn ò ní nǹkan kan. Àwọn nọ́mbà society jẹ́. Àwa báyìí sin àfẹ́ billionaire, adẹ̀wà ń lé ọkọ wa jẹ́jẹ́ jẹ́jẹ́. Àwọn náà máa pariwo trillionaire, billionaire, millionaire gbẹ ìwì tó bá ti di wì, ṣe máa ń gbọ́ nǹkan kan mọ́. Wọ́n ti réèsì ọkàn tìyín náà, ẹ̀yin náà wá bàbá olówó. Ẹ̀ rí inú ìtẹnùṣó ti gbé voice note àwọn bàbá olówó síta, wọ́n ń bọ̀, ẹ dúró dáadáa. Àǹtí Olúṣọlá Yusuf, I love you guys. Ẹ má gbàgbé California Paradise City. Ẹ jọ̀ọ́, gbẹ̀yìn tẹ́ bá sanwó ọ̀la ni máa fún yín receipt. Ọ̀la, ọ̀la ni máa fún yín receipt. Gbogbo ẹ̀yin tẹ́ bá sanwó ọ̀tá ọ̀la máa fún yín receipt. Agbára Ọlọ́run. California Paradise City, we are selling fast. Fọkàn ẹ balẹ̀. Tógun kan bá ń tẹ̀lé ẹ, tógun yóò fẹ́ kó nílé lórí. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní deposit lọ́dọ̀ Lizzy Anjorin, ó ti donílé lórí. Wọ́n lè tó bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákàn wò. Ohun tí mò ń sìn gbè mí, dandan ni kó gbé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Tí n bá ní ẹ máa bọ̀, ọkọ̀ gbà lọ́kọ̀ nú àná, mo mọ ohun tí mò ń sọ. Oye, wọ́n lẹ́ni tó bá máa dáṣọ fún ni sẹ́ tọrùn ẹ̀ lákọ́kọ́ ń wò. Mo ń ta la favour, mo ń ta oil ẹ̀rí ọwọ́ ọ̀rọ̀lẹ́ la wà yìí. Oil yẹn mo máa mix ẹ̀ mọ́ cream, oil yẹn wà available, ẹ̀ rà. Ẹ̀ dẹ̀ mọ̀ mi, mo máa ń wọ ọṣọ, màá dára mi nínú tọ́rọ ọmọ iṣẹ́ iṣẹ́ ni mí. Ẹ̀rígbà tí Gistlover lọ post ibi tán ti mú ẹran dání tó forí ọkọ mi sí, mo dẹ̀ gbé original picture wá sí. N tó wish fúnra ẹ nìyẹn, ìtorí ẹ̀ ló ṣe lọ́nà lọ. Gistlover ló ṣe jẹ́yàn, o ò lọ́kọ, o ò níyàwó, o ò lọ́mọ, o ò láyé, o ò ní nǹkan kan, o wish. Ó ti yé, ẹ máa múra. Ìwọ bẹ̀rẹ̀ pẹ̀lú any amount kò deposit California Paradise City. Ó mọ̀ pé àwọn ogun kan wà tó máa sọ pé ò ní kọ́lé. Lójoojúmọ́ ayé mi, ẹ̀mẹ́rẹ́ ti máa ń sá ni. Àwọn kí lórúkọ ẹ̀, Mr James Bird, kí ni wọ́n sọ fún yín? Wọ́n láwọn tí ń kọ́lé kan lọ, àwọn ò rí kọ́ tán láti ọdún yìí. Wọ́n níjọ́ táwọn deposit fún ilẹ̀ lọ́dọ̀ wa, within a week ọ̀run dẹ̀ ṣèyanu and he paid everything. Tó bá ń ralẹ̀ lọ́wọ́ tèmi, má kàn ṣàbòsí o, má ṣàbùrú. Tó bá fẹ́ bá mi deal, inú kan ni kò fi bá mi deal. Má jọ́ta mi. Tó bá jọ́ta mi, tó wá ń bá mi deal, orí nǹkan tó ṣẹlẹ̀ sáṣà mi ègún. Tó o bá fẹ́ràn, má bá mi deal. Àwọn ọ̀rẹ́ mi nìkan ni mò ń ṣàdúrà fún. Àwọn customers mi, àwọn aláàánú mi nìkan ni mò ń ṣàdúrà fún. Èní àná sí àná Sunday, mo ti lọ ṣe sádàkà káàkiri. Gbogbo àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi, gbogbo àwọn tó ń jẹ nǹkan tá a gbé lọ yẹn, gbogbo àwọn tó ń mú ó yá ire olókun, ire ọlọ́sà, gúúsù láre wá, máa lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ mi. Tó bá jó níṣòwò, gbogbo agbára tó o bá ní, fi ran àwọn customer ẹ lọ́wọ́. Gistlover, fi ran àwọn, má bà tèèyàn jẹ́.
O ní láti pààyàn, o ní láti bà tèèyàn jẹ́. Tọ́lọ́run bá fún ẹ lẹ́ni agbára kankan, lọ fi gbé èèyàn sókè, má fi bà tèèyàn jẹ́. Ó ti yẹ Gistlover, ẹni agbára tó bá ní, oṣó ni ẹ o, àjẹ́ ni ẹ o, pásítọ̀ ni ẹ o, ìmáàmù ni ẹ, fi ràn yàn lọ́wọ́. Sẹ̀lẹ̀ ni bàbá Mohbad, àwọn sẹ̀lẹ̀ káwọ́ mọ́ yàbá yìí ní tó ń wo bàbá Mohbad lọ́kàn. Sẹ̀lẹ̀ ni Bíọ́dún Òkè Owó, àti ìrísẹ̀lẹ̀ kankan tó jáde tó protect ẹ̀. Murphy Àfọlábí Muslim ni, ẹ̀rí ohun tó ń ṣe fún, àbẹ́ ẹ̀rí nǹkan tó ń ṣe fún, ẹ̀rí nǹkan tó ń ṣe fún náà. So ẹni agbára tó bá ní, ẹni ẹ̀sìn tó bá choose, fi ràn yàn lọ́wọ́, kò lè fi ba yí ọ̀tá ẹ̀ jẹ́. Ọlọ́run ò ní tìtorí pọ́tà ẹ̀ pa ẹ́ kó wá ní ọ̀tá ẹ̀ máa lọ run àpáàdì. Tó lórí burúkú bá lọ gbọ́ lọ́n gbọ́n dá ẹ̀mí ni tó wéèsì ìyá ẹ̀ nìyẹn. Yẹ kó máa ríǹgì inú ọpọlọ ìyá ẹ̀. Òye ìwọ ló ní gbà, ìwọ ló kọ́kọ́ máa pa mọ́dà fọ́ká, wàá bá yé mọ́dà fọ́ká jẹ́, wàá kọ́ bá yé mọ́dà fọ́ká jẹ́, wàá jẹ́ kó ṣiṣẹ́ níwájú Ọlọ́run. Tó bá ti ṣiṣẹ́ níwájú ilẹ̀, á ṣiṣẹ́ níwájú Ọlọ́run. Ó já, má jẹ́ kán pa ẹ́. Mo wá sọ fún yín bí báyìí, ẹ̀rí ẹ̀nájì gbogbo àwọn tó súnmọ́ mi lónìí, ah, èsì ò mà kí n sọ ibo ló ti rẹ́nájì àwọn tó nílé ayé ni. Má jẹ́ kán pa ẹ́ o. Má máa gbé Jésù lọ sí àwọn ibi tó ti ṣàbúrú fún ẹ. Jésù ní gbogbo Bíbélì ní gbogbo ohun tí mo dá dáradára ní. Bíbélì ò sọ pé mo dá aburú, mo dá èyí tí ò dá o. Ó ní gbogbo ohun tí mo dá dáradára ní. Nítorí pé Jésù àti èṣù ò kì í ṣọ̀rẹ́. Ọlọ́run ò ti torí ẹ̀ pa èṣù o. Àwọn tó ń sọ fún ẹ pé ọmọ Jésù làwọn, bá wa sọ fún wa pé kán ṣàdúrà fèṣù kò gbọ́, olórí burúkú ni wọ́n. Wọ́n kàn fi ẹ̀sìn wọ́n fi ń brainwash wa ni. Má gọra ẹ̀, gbọ́ mi. Lọ síwájú pásítọ̀, sọ pé pásítọ̀, èṣù ni mo mú dání, ẹ̀ gbàdúrà fún. Á lóun ò gbàdúrà fèṣù, èmi ní kẹ́mi wá gbàdúrà fọ́tà mi àbí? Ẹ ní jẹ́ èèyàn yín blackmailer, ẹ ní ṣe oríire rárá tí n bá mú ya yín. Kẹ́nìbọ̀dì má lọ sí side ibi tí mo gbé kinní ẹ̀ sí, má close ẹ̀ láago kan gẹ́gẹ́. Gbogbo mi tí n bá mú ya yín, ohun tó bá fi mú wa tó jẹ́ pé tó bá ṣe aláwọ̀ akíbárú, o lè méṣù débẹ̀ pé àáfàá nàmù èṣù rẹ̀ ẹ̀ bá a ṣàdúrà fún a ní orí rẹ̀ burú, ó gbé ṣìtánì wọ bí. Oyè yìí wọ́n dẹ̀ ń ṣàbúrú, ẹ fẹ́ rẹ́ èṣù, ẹ̀ dẹ̀ ń wo èṣù. Èèyàn sọ fún ẹ pé Christian lòun ń wo èṣù fún ẹ, ìwọ wá ń gbé Jésù wá. Ṣé Jésù ló ní kí Jésù lọ́ba lọ kọ sórí ẹ̀bí ọdún? Ṣé Jésù ni? Wọ́n á sọ pé Jesus is coming back, Jesus will expose. Bí ọdún máa ní sùúrù o. Ó lọ dúró sábẹ́ Jésù, ó lọ yín mi lè kánná èṣù. Èmi gan á gbé ẹ níkò, máa gbé ẹ níkò ṣètánì gidi, máa dín ẹgbẹ́. Ó lọ sá sábẹ́ Islam, oníwọ̀ ìsìlámù, wọ́n á yín mi lè kánná, yín mi lè kánná èṣù. Èmi á gbé kúra, màá wéṣì ẹyẹ bá ń ka tàbátì àdá ẹja pẹ̀rọ ẹran wo, ẹran wo, ẹran ìpọ̀ràn kí ní kán bá ń ka tàbá, máa mẹ́ran yẹn lọ fẹ́ṣù gangan gan, torí ìkànnà èṣù ló yín mi. Èmi gan wá mú ẹran yẹn lọ fẹ́ṣù kó bá mi gbá ẹ, kó bá mi fi dí ìbọn gbá ẹ ní orí gidi. Yàsín, ẹ jẹ́ kó rí yín pé mọ̀nsáyọ̀, ẹ má rẹ́rìn, má rẹ́rìn. Ẹ̀rín tẹ́ ẹ̀rín sí ló ń bí mi nínú. Èèyàn dé mo láṣìírí Lizzy, káàbọ̀, gbé wá ọmọ ọ̀dọ̀ rere. Ó tán sìn, ó dẹ̀ sọ òun lọ gba Jésù, òun ti di born again. Ẹ bá dẹ̀ text ẹ̀, ah, ẹ òun ti gba born again. Ìjọ tó ń sin màmí wọ̀ta gan kò sórí burúkú, kó kúkú wá máa sin màmí wọ̀ta, kó má lóun láṣìírí ọmọlàkejì lọ́wọ́. Ṣé kò dájú nígbà tó sọ fún wa pé òun ti padà sí ṣọ́ọ̀ṣì o, òun ò sí màmí wọ̀ta mọ́ o, ó wá sọ fún wa pé ó láṣìírí ọmọlàkejì ẹ, ẹni tó fún ẹ lówó, tó fún àwọn ọmọ ẹ lọ́wọ́, ó wá lóní dọ̀tí ní ẹni tó fún wọn láṣọ, ó lálákìsà ni, ó dẹ̀ ló wà lábẹ́ Jésù. Ẹ gbé Jésù yín sọ́wọ́ wájú. Àwa ọmọ Jésù original, àwọn tó ń sin Jésù original, ò lè bá wọn bí tán ti ń ṣàbùrú. Àwọn tó ń sin ànábì original, ò lè bá wọn bí tán ti ń ṣàbùrú. Ẹ bá dọ́dọ̀ mi, ẹ Ọlọ́run fìyà Ọlọ́run, ẹ bí èèyàn bá bú ọ jí ní òru ńgbà tán kógun ti ànábì, kò jí lóru o. Ọ̀sán gangan ni bàbá yẹn fi pọ́n idà, ọ̀sán gangan. Ayé yẹn á bàjẹ́ sẹ́yìn blackmail, ẹ̀yin olórí burúkú kan wà. Mo kàn èyí tí yín. Ẹ alájà, ẹ fi gbogbo ẹlẹ́fọ́ lọ́wọ́ máa gbá yẹn blocking ní gbẹ. Jésù ọmọ Ọlọ́run, Jésù, bàbá yẹn, bàbá dáadáa, bàbá lálùbàrà, ó lọ gọrẹ báyìí ni wọ́n ń kan pákó, wọ́n ń kan gbogbo ẹ̀gbà tó kù 9 minutes, wọ́n ti kàn má gbélébọ̀, ẹ̀mí fẹ́ bọ́lá rẹ̀ wá ní bàbá mi, jẹ́ kí kinní ire kọjá. Ọlọ́run ní àá ṣolóko dín ní o bá ti pè mí látàárọ̀ ọmọ àá o pè mí, mi gan wú ẹ̀ náà, wọ́n wá ń pè mí 9 minutes. Ànábì gan ìgbà tán lé tán lé, ó sẹ́ńtì máa mọ́kàn sínú ihò. Ọlọ́run ó tún pè Ọlọ́run wá rán aláǹtakùn, Ọlọ́run lọ aláǹtakùn báyìí. Ànábì Muhammed sàlẹ̀ wàsálà fún rẹ̀, ó nìkan idà ẹ̀ ni mo rí tó kọ̀fù sẹ́yìn, mi ò rí rí idà gúngùn ni máa ń rí. Ànábì idà ẹ̀ kọ̀fù báyìí. So ànábì tó mú idà tó kọ̀fù, ṣé Ọlọ́run ló ní idà tó kọ̀fù? Bó bá lè dogun kó dogun, bó orí pé gbogbo wa, we are all nuisance here. Bó bá believe pé nuisance ló fẹ́ fi bà tèmi jẹ́, èmi gan á di nuisance fi bà tiẹ̀ jẹ́. Ṣẹlẹ̀ ya wèrè ni. Máa gbé ẹ débẹ̀, máa gbé ẹ débẹ̀, máa jú ẹ sí free wá wọnú omi lọ. Ńgbà tẹ pàdé mi ní Ìdúmọ̀tà, ṣé wàá nọ́bì lẹ́wù fún mi? Àbáwọn olórí burúkú tó ń borí àbẹ́ẹ̀rí ibi tán ti ń kírun níwájú wọn, ṣé bí mùsùlùmí ni wọ́n? Ṣé wàá nọ́bì? Ànábì ló ní ẹ pè mí lólè. Ànábì ló ní pé ẹ purọ́ mọ́ mi pé mo jí 91,000. Ṣé ànábì náà ló sọ yìí? Ànábì ló ní kí ẹ parọ́ mọ́ mi pé mo wá jí góòlù lẹ́yìn tẹ́ ẹ lo góòlù ní ìgbésí ayé yín, ẹ̀ rí rí ẹ̀ rí tó ẹ̀ lẹ́sọ pé 91,000. Ṣé wàá ìwà Jésù lẹ́wù? Ṣé wàá ànábì lẹ́wù? Ẹ̀yin gan ignore ànábì nígbà tẹ́ fẹ́ pè mí lólè. Fẹ́mi orí èmi náà mo wá sọ fẹ́ṣù bàbá Alpha bá mi wọnú Tom Jones lọ, bá ń lọ wá góòdì jáde.